Lẹ́yìn ìpàdé tó lọ fún, Tinubu ti gba France lọ sí London. Ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti kí ààrẹ ilẹ̀ Nàìjíríà káàbọ̀ padà láti orílẹ̀-èdè France lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kẹfà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ tẹ́lẹ̀, kò wá sí ìmúṣẹ mọ́ báyìí. Bàbá náà ti ta àtàrẹ láti orílẹ̀-èdè France kọjá sí United Kingdom, ìyẹn nílùú London, níbi tí wọ́n ló ti fẹ́ lọ ṣàbẹ̀wò ara ẹni ẹ̀kan. Ṣé kò sẹ́ni tó mọ̀dí òjò bí kò ṣe Ṣàngó? Àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì sí Tinubu lórí àwọn àkànṣe iṣẹ́, ìbánisọ̀rọ̀ àti ọgbọ́n ọnú, Ọ̀gbẹ́ni Délé Aláké, fi léde lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 24 oṣù kẹfà yìí ló fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé Tinubu ti parí ìpàdé ìlú tó torí ẹ̀ lọ sórílẹ̀‐èdè France, níbi tó ti ṣèpàdé ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú àwọn olórí orílẹ̀‐èdè àgbáyé míì. Bẹ́ẹ̀ ló kópa nínú àpérò tí ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron gbé kalẹ̀, èyí tó dá lórí àwọn ọ̀nà tuntun láti kájú ètò ìṣúná owó kárí ayé. Àpérò náà mú kí ààrẹ Tinubu bá àwọn ẹlẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ lórí bí ètò ìrànwọ́ àti àmójútó àkànṣe yóò ṣe wà fáwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà, bí wọ́n ṣe lè fẹ ọrọ̀ ajé àti okòòwò àgbáyé lójú sí i. Bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ nípa àwọn nǹkan àmúṣọrọ̀ orílẹ̀-èdè àti ètò agbára, kò sì ṣàìmẹ́nuba ìpèníjà ìṣẹ́ àti òṣì tó ń bá àwọn orílẹ̀-èdè tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà fínra àti àwọn ọ̀nà àbáyọ. Tinubu tún sọ̀rọ̀ lórí àyípadà ojú ọjọ́, bí ìgbà àti àkókò ṣe ń yí padà kárí ayé. Bó bá jẹ́ pé kò sí àyípadà kankan nínú ìrìn àjò ààrẹ ní ọ̀sán ọjọ́ Sátidé yìí ló yẹ kó padà wálé. Àmọ́ nínú àtẹ̀jáde ọ̀hún, Aláké ní ààrẹ kò lè wá sí Nàìjíríà báyìí, ó ti balẹ̀ sílùú London. Ó ní Tinubu ní àwọn àbẹ̀wò kan tó fẹ́ ṣe níbẹ̀, ọ̀rọ̀ ara ààrẹ ló sì bá lọ, kì í ṣe tìlú o. Àmọ́ wọ́n ní àbẹ̀wò náà kò lè pẹ́ rárá, torí àjò kì í dùn bí ilé. Orílẹ̀-èdè yìí ni ààrẹ Tinubu yóò ti gbádùn pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ọdún náà sì ti wọlé dé tán, torí ẹ̀ wọ́n láàrẹ yóò padà dé láìpẹ́ jọjọ, bó tilẹ̀ jẹ́ pé wọn ò sọ ọjọ́ pàtó tí yóò jẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.